tí ń ṣe burúkú mọ̀ pé tó ń ṣe ọ̀dà, ẹni tí ó sọ fún ní wá níjó ní gbogbo ẹni ọwọ́ ara ẹni tí ń sọ burúkú wọn sọ fún ní ìsìn bí yẹn bá ń ṣe tí ọ̀dà sọ fún kò sí nǹkan kan tí dáadáa rẹ̀ ọ̀dà. Bí kádìrì máa ń tata ànà tànàlù máa ń tata máa nà, bí wàhálà èèyàn bá ṣe pọ̀ tó lérè tí ó jẹ́ ó ṣe tó, bí wàá bí èèyàn bá ṣe pọ̀ tó náà lẹ̀san tó lọ́wọ́ sọ tó tó. Bẹ́ẹ̀rù nǹkan kan bá báyẹn nú ayé, ẹ̀rù ọjọ́ alẹ́, ẹ̀rù ọjọ́ àti sùn, ẹ̀rù ọjọ́ àti kú, ó yẹ kó ba gbogbo anybody, àtàfà àti pásítọ̀ àti wòlíì àti olókoòwò àti businessman àti engineer àti doctor. Bẹ́ẹ̀rù nǹkan kan bá báyẹn, ẹ̀rù ọjọ́ àti sùn ó yẹ ọbẹ̀ anybody. Àmín ya Allah. Ṣé Àlìká Ṣàfi Ayọ́nà, àmín ya Allah. Ọlálẹ́rẹ̀ Ọláwọyìn àbúrò ní sẹ́yìn. Ẹ bá mi sí àpúrógámì yìí. Láti wọ ológun dúdú. Mo rí sùn tí Olúṣọlá Yusuf ṣe, Mrs. Olúṣọlá Yusuf. Wàláì mo ti ní mi ní dáadáa Mrs. Olúṣọlá Yusuf. Èmi ní àtàkì obìnrin. Torí pé kì í ṣe gbogbo obìnrin tí ìfọrí lórí wọn ò pé. Obìnrin mi àìfọrí rẹ̀ orí ẹ̀ pé ju tọkùnrin mi lọ. Obìnrin mi kẹ̀dẹ̀rẹ̀ orí tí ọ̀fọ̀ òjò ọmọ ní mẹ́mórì. Mrs. Olúṣọlá Yusuf àbúrò ní sẹ́yìn ẹkú akitiyan. Bẹ́yẹn bá ń kọrin tí ọ̀bádùn yóò fẹ́ tí ara ẹ̀ gbọ́. Àwọn èèyàn sẹ́ndì so Mrs. Olúṣọlá Yusuf mi nà obìnrin ni mi lè fóbìnrin lé sí. Àmọ́ dádì wọn ológun dúdú Olúṣọlá sọ ní sọ̀rọ̀ ẹ pé ológun dúdú ti ṣe part 1, ológun dúdú ṣe part 2, yóò ṣe part 3. Àmọ́ iye part tó ológun dúdú ṣe. Ológun dúdú kò sí iye part tẹ́ ẹ ṣe lórí Àgbàlá Gabriel, ẹ máa máa lulẹ̀ ni. Ológun dúdú, if you do 100 part, you are going to lulẹ̀. If you do 1 million parts, you are going to lulẹ̀. Ó better, ológun dúdú, ó better don't talk anything about Àgbàlá Gabriel and Suebebe and others. Ẹ jọ̀ọ́, ṣé ìbọn mi yẹn correct? Ológun dúdú báwo? Àlìbẹ́ẹ̀tù mọ̀bù níyì bìríkì yàdúmù oríṣọ́ọ̀ṣù ilé tá a bá fi tọ́ mọ ìrìn ní òwò. Gbogbo ilé, gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá ti fi irọ́ sí foundation rẹ̀, ẹ̀mí rí ológun. Ó fọ́ níjọ́ kejì ọjà. Àní aláàlú bá yínú wọlé aráàmú bá yínú. Àáfàá ni mí. Confirm. Wàláyà àfáà ni mí. Àfáà tí mo dẹ̀ ń fi ọwọ́ gbẹ́ ẹran tí ń ṣẹ́gun. Mi ì dẹ́ aṣọ lóòrùn àfáà. Àmọ́ inú ètò ìgbésí ayé mi, ara mi kó àbòsí. Mo dẹ̀ sí jẹ́ àfáà mi ìsáfáà tí mi parẹ́. Torí pé ọba tó ní mi bá mi ṣètò ayé mi. Mo rí Olúṣọlá Yusufu, ó ní tí mo máa jẹ ni mò ń wá. Mrs. Olúṣọlá ẹ̀ parọ́ o. Ó kálukú náà wá tí ó jẹ ni o. Ọlọ́mọdé àpàdé tí ó jẹ o. Kápọ́ tì yẹn o, that is true o. Òótọ́ ni o. Bíríkìlà náà wá tí ó jẹ ni. Káfíńtà wá tí ó jẹ ni. Ẹni ó fi Nàìjíríà lẹ̀ tó kọjá lọ ìlú èbó, tí ó jẹ ní wá. Àwọn àfáà náà ìtajẹ là wá. Pásítọ̀ ìtajẹ là wá. Dírẹ́fà ìtajẹ là wá. Ọlọ́kadà ìtajẹ là wá. Ọlọ́mọdé àpàdé tí ó jìyà. Àwọn ọmọ bàbá Suebebe wọ́n tún mi kọ́kọ́rọ́ báyìí pé kọ́kọ́rọ́ ilé bàbá àwọn rèé. Fúnra ara wọn ni wọ́n lọ sílẹ̀kùn Fẹ́mi, aburú ò ní sí ọ. Ọlọ́wọ́ wọlé ètò ṣe yìí tó dùn di àbòsí. Kẹ́nìkan wá ló ń lọ ọ̀rẹ́ bàbá yín lọ́sàn-án gẹ́ nísìn, ọ̀rẹ́ bàbá yín tó lóun àti bàbá yín jọ ń bọ̀ láti ọdún yìí tí ò dá yín mọ̀. Dey play Yorùbá level. Kò sẹ́ni fọlábòsí. Alhaji Ahmed Adesina, aburú ò ní ṣe. Asọ́límùlá yẹsẹ̀ dù. Anábìgẹ́ ní gbogbo alábòsí ò ní ṣe ríire. Mísè Olúṣọlá kẹ́ni mò ń ṣe pé ní mi ṣe pé wàláì mi ṣe pé èyí tí mo sọ mo ní gbogbo ẹni tí bá ní Àgbàlá Gabriel lára mọ́ lọ́nà máa ní lára èyí ò kì í ṣe pé. Ọkẹ́ yìí náà wo daddy wọn ológun dúdú yìí nísìn, àwọn daddy wọn ológun dúdú wọn àrí nǹkan kan wọ́n kà bóde bí èkété. Ìyẹn ló ń fi dá wa lójú pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ láti ẹjọ́ yìí ọ̀rọ̀ àbòsí ni, ọ̀rọ̀ ọ̀rọ̀ ni. Ológun dúdú nìyẹn. You are 200 dozen vocabulary. You are 200 dozen vocabulary. Àwọn ọmọ bàbá Suebebe wọ́n ti kọjá lọ sílé bàbá wọn lánàá, wọ́n dẹ̀ ń roko, wọ́n sílẹ̀kùn lé bàbá wọn, wọ́n lọ tún sáré bàbá wọn ṣe, wọ́n fi yàrá bàbá wọn wá, wọ́n fi document yẹn wá. Daddy wọn ológun dúdú, ẹ bóde kẹ́ ẹ wá ṣe part 3, kẹ́ ẹ jẹ́ gbọ́ ọ̀rọ̀ ránranrán tẹ́ ẹ fẹ́ wí. Kúlámọ́ àwòkọ́dún náírà lè àríbì àti fáwọn lọ́wọ́. Ta lẹni náà tó tó bẹ́ẹ̀ tó lè dojú ogun kọ lọ́hùn? Ta lẹni náà tó tó bẹ́ẹ̀ tó lè dojú ogun kọ lọ́hùn? Kò sóńtọ̀ ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni gbọ́dọ̀ ní kì í ṣèpè náà, àbúrò ní sẹ́yìn Ọlálẹ́rẹ̀ Adébẹ̀rò, àbúrò ní sẹ́yìn. Àwọn ọmọ bàbá Suebebe, daddy wọn lógun dúdú, torí ẹ̀ ń pìtàn burú, torí pìtàn látara pé ẹ̀ lójú tì, ẹ̀ lójú tì, ẹ̀ pìtàn burú. Ọ̀rẹ́ tẹ́lẹ̀ ẹjọ́ gbé adó, ẹjọ́ tẹ̀lé bàbá Sunny Adé, ẹjọ́ gbé Ìbàdàn, ẹjọ́ gbé Èkó, ẹjọ́ gbé kínní kẹ̀kẹ́, ẹ̀ dá ọmọ rẹ̀ mọ̀, ẹ̀ dẹ̀ gbọ́ para rẹ̀ ọ̀yá, ẹ̀ wà kí, ẹ̀ rẹni sí, ẹ̀ bùn lówó, ẹ̀ ṣáájú owó, ẹ̀ ṣáájú ẹnu, ẹ̀ ṣáájú òrìn ẹsẹ̀, ojú ọ̀dẹ̀ tí ó kú tẹ̀ ń béèrè property. Ṣé ẹ fẹ́ jogún ọ̀rẹ́ yín ni? Ààrẹ ti part 3 tẹ́ bẹ́ẹ̀ bóde, daddy ológun dúdú, tẹ́ bá bóde pé ẹ fẹ́ sí pààtì kẹ̀kẹ́, anybody ó dùn tí yín yọjọjọ orí yín lọ.
Báwo mẹ́sẹ̀jì?
Kí ni ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ìsọ̀rọ̀ ẹ̀sìn? Ṣé ìṣòro tá a fèsì Nàìjíríà gẹ́gẹ́ sọ̀rọ̀ ìjẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà sí lọ́yà mójútó? Sọ̀rọ̀ ètí ń bẹ ìṣòro tá a fèsì Nàìjíríà, abọ́ ráìsì ara ní 3,000. Ẹ̀dẹ̀ nígbà Nàìjíríà lé, ẹ̀yin lẹ bọ́ọ̀dẹ, ẹ̀yin lẹ jà fún mẹ̀kúnnù. Ìjà wo ni ìjà ẹ̀nà tẹ́ ẹ̀jà? Ìjà tẹ́ ẹ̀jà tó yẹ pé gbà náà nìkan lé. Ológun dúdú, ẹ wo ẹ bóde ní kẹ́lẹ́ fẹ́ ṣe part 3. Sábà pé part 2 tẹ́lẹ̀ ẹsẹ̀ náà wóró wóró lẹ́wí, wóró wóró, ẹnu alábòsí òkè ń tọrọ. Wóró wóró.
wòró. Ẹni tó fẹ́ sùn tọrọ tí ò fẹ́ parọ́ ṣé lágbájá ni mò ń ṣe. Ibòmí ẹ wọ̀ṣọ dúdú, ẹ daṣọ bojú. Kí ló dé tẹ̀yìn ò lè bóòdì kẹ́ ẹ sí ojú yín báyìí, kẹ́ ẹ jáyé orí yín? Bí wọ́n bá ṣe rere ara kì yóò yá ọ. Àmọ́ gbogbo ẹni tí ó bá ti parọ́ tí ó ṣàbòsí, abẹ́ ẹ̀lẹ́kùn ni ó ti máa dún, àbí kó máa dún lábẹ́ bẹ́ẹ̀dì. Why you do you back your face? Àbí bọ́ọ̀lù ẹ̀yin olóyìnbó ti máa ń wí. Ọlálẹ́rẹ̀ Ọláwọ̀yí ṣe Yàyà Gàmbàrí, Yàyà Gàmbàrí wà dáadáa. Ẹ kẹ̀yà mọ́ọ̀rẹ́ sún ní ṣe àwọn ọmọ bàbá sún èbèbè. Àwọn ọmọ náà wọ́n jọ mí lójú o, ní ti dáadáa ni o, wọ́n jọ mí lójú ni o. Mr. Ọlálẹ́rẹ̀, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Yàyà Gàmbàrí? Wọ́n jọ mí lójú o. Yàyà Gàmbàrí wà dáadáa, kò sí kankan tó ṣe. Kúlìlẹ̀ akọ̀ walau kana murra wa qala Rasulullah sallallahu alayhi wa sallam. Bàbá ológun dúdú, ànábì ní ẹ sọ òdodo, sallallahu Rasul Karim Muhammad ní ẹ sọ òdodo bó ti wo kóró tó alábùkù ní. Ṣáàrí tẹ bá jẹ́ kí àwọn kan gà yín, ẹgbẹ́ ológun dúdú, táwọn kan bá lọ tí jẹjẹ pé ẹ jáde pàtírì, wàhálà ẹ lulẹ̀, ẹ lulẹ̀ yóò jọjọ orí yín lọ. Ẹ máa bójú ara yín jẹ́ fáínàlì. Àwọn ọmọ bàbá yẹyẹ yìí, ọmọ bàbá sọ bẹ̀bẹ̀ rẹ o. Àwọn ọmọ bàbá sọ bẹ̀bẹ̀ rẹ wo. Àwọn ọmọ bàbá sọ bẹ̀bẹ̀. Àwọn ọmọ bàbá sọ bẹ̀bẹ̀. Sáfíìsì ní ẹ má bínú torí Ọlọ́run. Àwọn ọmọ bàbá sọ bẹ̀bẹ̀ wọ́n ti sọ̀rọ̀ sókè. Fẹ́mi ti sọ̀rọ̀ sókè. Àwọn àbúrò rẹ̀ ti sọ̀rọ̀ sókè. Ẹ bóde kẹ́ wá ṣe pàtírì, ẹ̀yẹ bóde tẹ́ bá tó bẹ́ẹ̀ náà. Ológun dúdú, ẹ bóde ìtẹ́ bá lè fẹ́ sọ pàtírì, ẹ bóde. Tọ́lá àwọn kẹ́ńgà yìí. Tẹ́ ẹ bá ṣe tírì, tẹ́ ẹ wá ṣe 4, ẹ wá ṣe 5, ẹ wá ṣe 6, ẹ wá ṣe 7. Ẹ mọ̀ yìí pé kò sí nǹkan kan tí máa gbẹ̀yìn alábòsí tó kọjá àbùkù. Wọ́n ní ìwọ̀ ọ̀fẹ́ ẹnu bọ́ọ̀lù ti sọ lówó rẹ̀ sí. Ó lóun ọ̀dẹ̀ tí ó lóun ọ̀dọ̀ tí olówó òun, òun ó bojú ẹ̀jẹ̀, òun tún fi ṣẹ̀sìn. Fẹ́mi rèé o.
Fún bàbá àti fún ọmọ fún Ọlọ́run ẹ̀mí tí wà ní àsìkò ṣe bẹ́ẹ̀ ló sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Fẹ́mi rèé o.
Àmín. Mo fi ọpẹ́ pàtàkì fún Ọlọ́run tó dá ayé.
Fẹ́mi rèé o, àkọ́bí bàbá sún èbèbè rèé o.
Sáà tí mo wà láti rí opportunity ṣe irú nǹkan báyìí. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, kò sí tẹ́ bá ń ṣèbàjẹ́ ọmọlàkejì yín. Mo dúpẹ́ pé ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ iwájú ló wà, kò sí lẹ́yìn.
Ṣé ẹgbẹ́ tí Fẹ́mi wí sà? Ọmọ ọ̀rẹ́ yín ó ní gbogbo ẹ̀yin ẹ̀ṣẹ̀ bàjẹ́. Tẹ́ bá ń ṣèbàjẹ́ ọmọlàkejì yín, ẹni tẹ́ ń ṣèbàjẹ́ rẹ̀ iwájú ló wà. Iwájú ló wà. Mélòó lọ́jọ́ orí Àgbàlá Gabriel lẹ́gbẹ̀ẹ́ bàbá ológun dúdú tí ìbá ṣe pẹ́ lójútì ẹ̀ ń àtàkì ọmọ ọmọ yín. Àgbàlá Gabriel ẹ̀ ń bínú oríire irú eléyìí, ẹ ti gbàgbé kọ́lọ̀ ńlọrọ̀ ṣẹ́ àlọ́rú ẹ̀sìn kọ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Ẹ bóde kẹwàá sí pátírì. Ẹ̀yin àti tani àti tani níwájú tani. Yorùbá lẹ́bù ẹ máa gbọ́ o.
Ìyẹn ẹ̀ lè bá. So let me introduce myself. Hi, Olúwafẹ́mi Adéwùmí. I'm the first son of Dayo Adéwùmí, which is.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀.
Mo dúpẹ́ fọlọ́run pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí àwọn oní.
Ẹ jọ̀ọ́ má bá mi sí à prógámù yìí.
Ilé bàbá wọn, wọn fún wọn properties wọn, Àgbàlá Gabriel ló jẹ́ no níwájú ọba tá a pè jẹ́rìí irọ́, bàbá yẹn ò gbọ́ ẹsẹ̀ lé property oní property.
Ọ̀kàrẹ̀.
Fún wa ní wíìlì bàbá, wọn fún everything fún wa.
Ọ̀kàrẹ̀.
The document.
Ó ṣoríire, ó ṣoríire.
So mo dẹ̀ tún dúpẹ́ kọ́kọ́rọ́ lélẹ́lẹ́.
Sẹ́ẹ̀rí.
Àbúrò mi náà dẹ̀ òun náà ló ṣe ojúṣe.
Sẹ́ẹ̀rí kọ́kọ́rọ́ lẹ́ni Fẹ́mi fi hàn. Dádì wọn ológun dúdú. Dádì wọn ológun dúdú ọ̀rẹ́ bàbá sún bèbè. Tẹ́ ń bóde tẹ́ ń yàkàyàkà ọ̀rẹ́ yín. Sàkájà náà ẹ̀ ń yàkàyàkà èyí gbà kan ó mutí yó lábẹ́ bíríìjì lóṣòdì ẹ wá tìlú èbó dé ó wá lẹ́yìn náà làwọn ń retí ẹni ó mutí yó aráàlú èbó ní ará Nàìjíríà wá ń retí pò ní ọwọ́ àyànjú ẹ̀ kí wàá làṣeyọrí tẹ̀sí lórí ẹ̀. Ẹ máa gbọ́n tí Fẹ́mi wí ọmọ àlùbáríkà.
Ṣe nínú grave bàbá a fẹ́ ṣe kíní ojú grave wọn láti jẹ́ kó wà òkè so that kí ọ̀ṣọ̀rọ̀ kó má ba ojú orí wọn jẹ́. So kò sí anybody tó sì zogun ilé Suebebe o. Èmi tí mo jẹ́ first son tí mo jákọ̀ bí ẹ̀ kọ́kọ́rọ́ lérè lọ́wọ́ mi. So gbogbo document wọ́n lọ́wọ́ mi nulẹ̀. So ìyẹn ò ṣe nǹkan tí ó jẹ́ pàtàkì. Gbogbo àwọn abanijẹ́ ìlérè o. Ẹ jọ̀ọ́ o.
Ìlérè o, bàbá ológun dúdú.
Ẹ jọ̀ọ́ tó ẹ jọ̀ọ́ má fọwọ́ kọjá ilé lélẹ̀ o. Òní pẹ̀lú ògbó Ọlọ́run mo wọnúlé ayàtà làbíà tí ò sí ìṣòro.
Ẹ̀rí.
Ọlọ́run ṣàánú wa.
Fẹ́mi ó soríire.
Àwọn abanilórúkọ jẹ́ káwọn ilé lélẹ̀ o, kò sí nǹkan tó ṣe lé o.
Sẹ́rí.
Ilé wà wẹ́ o.
Ológun dúdú máa bọ̀.
Ó wà bẹ́ẹ̀. Ẹ̀wà rúùmù bàbá rẹ̀.
Yàrá bàbá nu o. Ológun dúdú yàrá ọ̀rẹ́ rẹ̀ rẹ̀ o. Ó rè é.
So àwa láti àtòkúrò nílé àti so kò sẹ́ni bọ̀dì tó wá síbẹ̀, kò sí nǹkan tó ṣe lé wọn. Gbogbo ẹ̀yin abanijẹ́ ẹ̀ẹ́dẹ́kun ìbàlórúkọ jẹ́ o.
Ṣé gbọ́?
Ẹ̀ẹ́dẹ́ ń sọ̀rọ̀ yìí yàrá kejì dẹ̀lélẹ̀ kò sí nǹkan tó ṣe. Inú ilé náà wà well okay. So kọ́kọ́rọ́ lérè lọ́wọ́ mi.
Sẹ́rí.
Ẹ̀sìn mi ariwo o, má borúkọ olórúkọ jẹ́ o.
Ẹ gbọ́. Àwọn ọmọ bàbá Suebebe ni wọ́n ń sọ̀rọ̀ yìí. Kẹ́nìkan á máa halẹ̀ pé ológun dúdú ló ń ṣe part 3 àmọ́rún tí ó sọ. Èyí tí wọ́n ti ń sọ láti ẹjọ́ èwo lójú òótọ́. Ewu irọ́ tí ológun dúdú ń kà láti ẹjọ́ yìí, èwo lóòótọ́ ń bẹ̀? Èwo ló sọ tó dúró sórí ẹ̀? Èwo lóòótọ́? Ẹbọ̀dì àwọn ṣe part 3. Èmi tí ẹ èmi Ọlásùnkànmí Àkànmú ọmọ bíbí ìlú Ìkirè lẹ́mí o. Ìlú ẹwú ẹwú níwìnrin ẹwú filẹ̀ mi fọ̀nà mi ẹwú tí ò ní fàbùjá lẹ́kiri ọmọ Ìkirè ò ní bá dúró nídìí àbòsí. Sàkátà para báyìí láàṣetọ́ ni tiwa bí tó bá yọ bọ̀lọ̀bọ̀lọ̀ àìsàn bẹ́ẹ̀ ni. Àwa ni awí kàkà kọ́lọ́rọ̀ gbọ́ tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá yálà ya pọ̀rípọ̀rí bàbá ńlá bàbá ńlá ọlọ́rọ̀ ọ̀sẹ̀. Awí kòkó kọ́lọ́rọ̀ gbọ́ ni wá tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni ọlọ́rọ̀ ọ̀sẹ̀. Kí ni ọlọ́rọ̀ ọ̀sẹ̀ ó rè é ẹgbọ́n délẹ̀.
Inú lérè pépà lélẹ́lẹ̀ tó jẹ́ dọ́kúmẹ́ǹtì.
Dọ́kúmẹ́ǹtì ilẹ̀ wọn nu o.
Ilé òní bíbá kò sí nǹkan kan tó ṣe. Òlélẹ̀.
Dọ́kúmẹ́ǹtì nìyẹn.
Tó ṣe àtọ̀ ó wà wẹ́ òkè. Òní signature.
Àbá Ibrahimu Gbẹ́sìgà alan wasala.
Document rèé.
Kò sí nǹkan tó ṣe. Òun ni this is Olúwafẹ́mi Adéwùmí. So gbogbo pé wọ́n ní wọ́n gbé document lẹ̀, irọ́ ńlá ni o. Òun ni orúkọ mi ní lókè. So kí anybody má kọ́ má bọ orúkọ pásítọ̀ jẹ́ o. So mo fiṣẹ́ mi sílẹ̀ láti wá ṣe gbogbo eléyìí ni. Ológun dúdú ẹ̀fẹ́ sọ tó ẹjọ́ tó lọ, tó bá yẹ pé ẹsẹ̀ mọ kankan, ẹ mọ ẹni tí ń pa family wa, ẹ má máa fi, ẹ bá fẹ́ wá àwọn blogger yẹn, wá wọn síwájú, kẹ lọ máa mẹ́kọ̀ọ́ orúkọ yín ó ní gbogbo.
Ológun dúdú, ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́n tí Fẹ́mi sọ. Fẹ́mi ní ológun dúdú ń tẹ́ ẹ sọ tó, ẹ tuntun gbọ́.
Kò sí kankan tó ṣe.
Tó wí.
Kò sí nǹkan tó ṣe.
Ẹ máa gbọ́ o.
Olúwafẹ́mi Adéwùmí. So gbogbo pé wọ́n ní wọ́n gbé document lẹ̀, irọ́ ńlá ni o. Òun ni orúkọ mi ní lókè. So kí anybody má kọ́ má bọ orúkọ pásítọ̀ jẹ́ o. So mo fiṣẹ́ mi sílẹ̀ láti wá ṣe gbogbo eléyìí ni.
Ó sòríire.
Ológun dúdú ẹ̀fẹ́ sọ tó.
Ológun dúdú, ológun dúdú, àwọn ọmọ bàbá sún èbèbè ní tẹ́ ẹ sọ tó. Ẹnìkan wá ọwọ́ alẹ́ pé yóò ṣe part 3, arètí part 3, arètí part 4, arètí part 3, arètí part 4. Bájú orí yín ṣe tó, bẹ́ẹ̀ ṣe dàgbà tó, lábùkù tẹ́ kò ṣe tó. Àfààní máa ń yẹ sí ilé kọ́ìrà láyà dúnmújà wá síyàwó láyà sí àbà orífò bẹ́ẹ̀ náà láì wà náà sí. Gbogbo ẹni tí bá ti ń ṣe dáadáa, béèyàn ọba san, Olódùmarè ó san. Àwọn alẹ́ sọ̀rọ̀ fẹ́yẹ̀ kúkúrú kéèyàn gígùn. Èmi ọmọ Àgbàlá Gabriel rí, àmọ́ mò ń rí dáadáa tí ń ṣe. Kó ṣe lórí pátì 11. Ẹ máa lulẹ̀, ẹ máa gbọ́ Fẹ́mi.
Mọ ẹni tí ń pa family wa, ẹ má máa fi, ẹ bá fẹ́ wá àwọn blogger yẹn, wá wọn síwájú, kẹ lọ máa mẹ́kọ̀ọ́ orúkọ yín ó ní gbogbo land document yẹn ni. Kò sí nǹkan kan tó ṣe ó ní. What do you see? This is Adéwùmí Dayọ̀ Súlè Suebebe. So kò sí anybody tó gbẹ́sẹ̀ lógún bàbá wa o. So tẹ́ bá rí fake Dayọ̀ tán gbẹ́sẹ̀ lógún ẹ̀, ẹ wá lọ síwájú, kò ń ṣe títí wa bọ́ sí ìbàjẹ́ kan lójú ẹ̀, àbúrò mi ni. So
Orúkọ tèmi ni Ayọ̀ Bámi Adéwùmí, ọ̀kan lára àwọn Súlè Suebebe, ẹ̀gbọ́n mi ni. Àwọn ò bá orúkọ olórúkọ jẹ́ torí kò sí ní ta fẹ́ gbà nínú, torí pa fẹ́ jẹun ká wá ba ẹni ẹlẹ́ni jẹ́. Léèyàn bá ba irú èèyàn bẹ́ẹ̀ jẹ́, ẹni náà ayọ̀ rẹ̀ ò lè dalẹ̀. Ohun gbogbo ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ má jẹ́ kó rí oṣù olóore ṣe. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìgbìmọ̀ tẹ́ ń ṣe ìbàjẹ́ lẹ́yìn, ẹ lọ jáwọ́, ẹ dẹ́kun ìbàjẹ́ ẹni ẹlẹ́ni. Jẹ́ kí orí yẹn kó tó máa tẹ̀síwájú, kó lè tún lè máa ṣàánú àwọn tó yẹ kó tún ṣàánú. Toró ń bẹ́nu Bíbélì gan, ó ní ẹ̀yin tẹ́ ti rí gbàlà, ẹ dìde fún ìgbàlà ẹlòmíràn. Ẹ jọ̀ọ́, ẹ sinmi ìbàjẹ́, ẹ sinmi ariwo, ẹ jẹ́ kí àánú kó tún jáde fún àwọn tó yẹ kí àánú jáde fún.
Exactly.
Ẹ dákun, nítorí Ọlọ́run la fi bẹ̀yìn, ilé bàbá làwà yìí.
Kò sí nǹkan tó ṣe ilé o, kò sí nǹkan tó ṣe ilé, ilé wà well okay.
Ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ, ẹ ṣàdúrà fàgbàlá Gabriel kó má dàwátì, kábíàmọ́ kó má sunkún ọmọ. Ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ, Àgbàlá Gabriel kó má dàwátì, kábíàmọ́ kó má sunkún ọmọ. Ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ, Àgbàlá Gabriel kò ní dàwátì, kábíàmọ́ kó má sunkún ọmọ. Ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ o, ẹ̀yin aláṣẹ, ìyálàjẹ gẹ́gẹ́ kò ní dàwátì, abiyamọ kò ní sunkún ọmọ. Ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin aláṣẹ, Àkànmú Wàsíù mi ò ní dàwátì, abiyamọ kò ní sunkún ọmọ. Ẹ wo, wọ́n gbé sítórì kan kí ẹnìkan ṣe kíní kan sí Yàyà Gàmbàrí, ẹnìkan kò ṣe kankan sí Yàyà Gàmbàrí. Bẹ́ẹ̀ bá ní tó fẹ́ sà, Wàsíù lórúkọ mi. Ọgbọ́ Alhaji Abdul Wasi, ó kọ bàbá mi jẹ́ Gẹ̀sálí. Popular name mi ni kó máa dùn fọ́kàrù lè wùlàmọ́ ìyẹn àwọn àfà nílùú Àpòmù, ìlú Tọ́ládé, ìlú Ìkòyí, ìlú Tọ́ládé, ìlú Ìkirè, ìlú Tọ́ládé, anna fọ́kàrù lè wùlàmọ́. Ajá ti kọjá ẹran àmúpaléyà ti pẹ́, ológìní kọjá ẹran àmúso. Ajá ti kọjá ẹran àmúpaléyà tipẹ́tipẹ́. Kò pọ́sibú tí léyà bá wá dé. Bẹ́ẹ̀ ya wèrè kò jẹ́ sọ ajá mọ́wájú tá pé ló fẹ́ fi paléyà. Ológìní dẹ̀ kọjá ẹran tí ẹ máa mú sọ kalẹ̀. Ẹ̀yin àti ta ni? Dey play. Kò sí kankan tó ṣe Yàyà Gàmbàrí. Kò dẹ̀ sí kankan tí ó ṣe. Ẹgbọ́n délẹ̀.
Ṣẹlẹ̀ àtọ̀ ó ní like TV wọn, plasma TV wọn lélẹ̀. So ilé wọn wà well okay o.
Fáànù nu.
Àbánilórúkọ jẹ́ ó ti tó gẹ́ẹ́ o. Ó ní kò sí nǹkan tó ṣe lé bàbá, everything wà well okay, ó wà well organized.
À ń ṣe bó ṣe wù wá níbẹ̀ là ń ṣe.
Àwa la nílé o.
A rẹ̀ ń ṣe àyíká lọ́wọ́.
Kò sí mọ̀lẹ́bí kankan tó sọ pé wọ́n gbé ogún kankan lẹ̀.
Kò lè sọmọ bàbá kankan sọ.
So àwa ọ̀rọ̀ ara wa yéra wa.
Tẹ́ bá ń wá followers, ẹ wá lọ síbòmíì.
So kò síjà láàrin wa o. Ẹ bá ń wá àwọn followers yẹn wá lọ síwájú.
Ẹ wá lọ síbòmíì. Ológun dúdú, ẹ stop gbogbo ìbàjẹ́ tẹ́.
Ọmọ yìí, ọmọ ńlá làwọn ọmọ yìí ó. Dáàdì wọn ológun dúdú, àwọn ọmọ rẹ yín wọ́n ti ní kò sí wàhálà kankan láàrin àwọn ẹ̀ẹ́dẹ̀ ní rí wàhálà. Nínú ẹbí náà kò sí wàhálà kankan. Wọ́n ní kẹ́ wá followers yín sọ́nà míì. Sọ ti yé. Tẹ́ ẹ bá jẹ́ káwọn kan máa tẹ̀yìn, ológun dúdú yóò ṣe part 2, yóò ṣe part 3. Tẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe part 10 million, ẹ máa máa lulẹ̀. Bí páàtì yóò bá ṣe tó, iná làbùkù àtẹ̀sìn yóò ṣe tó. Àwọn ọmọ sún èbèbè ní ẹtú sọ ní a ní ológun dúdú, tẹ́ ẹ bá nídìí followers ẹ wá síbòmíì. Ẹlẹ́ǹjẹ́ ìjàgbára, ìjàgbára wọn lè jàrí. Ẹ pọ́ǹtì ìjàgbára méjì ọ̀ mẹ́ta kẹ́ẹ̀dẹ̀dá kóńtò kó bọ́ sọ̀ online. Pé bóyá ẹ̀tọ́ àwọn tó bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ àwọn ológun dúdú ló jáwọn orí gbà. Ẹ ń fẹ́ wí dá wàhálà lẹ̀, ẹ ń fẹ́ wí bá tẹ̀yẹ jẹ, ẹ ń fẹ́ wí báyẹn ló kọjá. Ẹ wí àbòsí dey play. Mo ti ń wá ní tí ò lójú tì rí láyé. Bàbá ìjẹ́ number 1. Ọjọ́ àwọn tí wọ́n pẹ́ wọ́n lọ́gùn dúdú tí wọ́n máa daṣọ bojú mi náà. Ẹ tí kéwì ti ń daṣọ bojú. Gbogbo ẹ tí ń kéwì láti ẹjọ́ ìwé ìdaṣọ bojú. Wọ́n ìdaṣọ bojú. Alábòsí ni máa fara pamọ́. Bẹ́ẹ̀ nìkan bá ń tẹ̀ yín, tẹ́ pé ológun dúdú ẹ̀sẹ̀ pàtírì. Báwo ni bá bọ́? Ẹlòmíì tí yóò ṣe láìfù yóò torí yín jáde. Èmi, mo lè jáde lẹ́ẹ̀márùn lójúmọ́. Mo ti sọ fún yín ti pẹ́ pé Àgbàlá Gabriel ètò àwà lẹ́nu ẹ̀ kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Wàláì rọ́bìlì all the time I'm stand fún mi. Mo dẹ̀ mọ̀ pé kò ní ṣìṣe lọ́la. Tó gẹ́ bá ṣe tí ọ̀dà lọ́la máa kọ́rẹ́ tiẹ̀. Kó lè lakọ̀ wọn náà ká nàmú rọ̀. Àmì ètí bẹ́ẹ̀ yìí kí lẹ tún ní kó ṣe. Kí lẹ lágbàlá ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ lágbàlá ṣe o? Kí lẹ sọ pé Àgbàlá Gabriel tún ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ lágbàlá ṣe o? Tẹ́fì ń rojọ́ rẹ̀ lẹ́yìn, tẹ́fì ń pariwo kárí ayé. Òkìkí ọ̀ kì í pààyẹ lẹ́kọ̀ọ́. Òkìkí ọ̀ kì í pààyẹ lẹ́kọ̀ọ́. Dámi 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 ariwo òkìkí ọ̀ kì í pààyẹ lẹ́kọ̀ọ́. Òkìkí ọ̀ ọ̀run rí Alhaji Sikiru Ayinde Barrister. Mo fẹ́ yá ohun bàbá yẹn. Mo ní kí lẹ pa Àgbàlá Gabriel tó ṣe. Ẹ̀ṣẹ̀ wo lẹ lágbàlá ṣe o? Kí lẹ lágbàlá Gabriel tó ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ lágbàlá ṣe o? Tẹ́fì Tẹ̀fí ń rojọ́ rẹ̀ lẹ́yìn, tẹ̀fí ń pariwo kárí ayé. Òkìkí o kì í pààyàn lẹ́kọ̀ọ́, òkìkí o kì í pààyàn lẹ́kọ̀ọ́. Dami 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 ariwo òkìkí o kì í pààyàn. Ẹ lọ sinmi, ẹ lọ sinmi. Mùsùlùmí, ẹ jẹ́ kọjá lọ mọ́sáàsì, ẹ jẹ́ kírun kọ́ọ̀dẹ̀ láàánú ọmọlàkejì ẹ. Àti mo ní ìdákàtúrọ̀ fún mi, èyí tí bá ń bẹ lọ́wọ́ rẹ dèédé ẹni ìwọ náà bá lágbára àti ṣàánú fún, ṣàánú ẹ̀. Bó jẹ́ Kìrìsìtẹ́nì, ṣàánú ọmọlàkejì, ṣàánú ọmọlàkejì. Kí là ń bá kiri? Ọ̀rọ̀ àánú ò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Èmi kọ́ ni mo lẹ̀sìn, ẹ̀yin kọ́ lẹ ní, ìwọ kọ́ ló ní, Olódùmarè ló ní. Ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún yín lálẹ́ yìí o. Anybody, àti mùsùlùmí, àti Kìrìsìtẹ́nì, àti oníṣẹ̀ṣe, àtẹ̀ntí òsè kankan, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín lálẹ́ yìí o. Kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe tá a fi lè ṣe lọ́hùn. Let me tell you fact. Lọ́jọ́ tiẹ̀ sílẹ̀, kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe tá a fi lè ṣe Ọlọ́hun. Kò sí. Ọlọ́run ọ̀dà kó tẹ́ẹ̀pẹ́ gbòkú ẹ̀. Ọlọ́run nígbàdo tí màálù ọjẹ kò níyàwó tẹ́nì kankan gbà, kò ní dúkìá tẹ́ jogún. Nǹkan kan tá a lè ṣe tá a fi lè ṣe lọ́hùn sí. Ara wa láṣẹ tá a fi ṣe lọ́hùn. Ìbínú ara wa lápàdé tá ìpàdé ìbínú Ọlọ́run. Ìbínú ara wa láàrin láfi rí ìbínú Ọlọ́run. Ẹ má dẹ̀ jẹ́ kí n tẹ̀yìn, kò sí nǹkan kan tá a lè ṣe tá a fi lè rí ìyọ́nú Ọlọ́run. Ara wa náà ládùn nínú tá a fi rí dùnú Ọlọ́run. Lànàbí wa Muhammad sallallahu alaihi wa sallam sọ pé abibuli àhíkà máa tún ibùlì nafsi. Ntọ́ ọba fẹ́ fúnra rẹ̀ ní kò fẹ́ fọmọlàkejì ẹ̀. Wáyé kí ló tẹ̀ fẹ́ kó ikú wọn gbẹ́ kótó aburú fún yín, tẹ̀yìn gbẹ́ kótó ọ̀rọ̀ fọmọlàkejì. Ẹ̀yin lẹ́ máa jì sí bẹ̀bẹ̀ yẹn náà. Ẹ máa jì sí bẹ̀bẹ̀ yẹn náà. Alukurani ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa ní inna akramakum indallahi atqakum. Ẹni tó jẹ́ ẹni abiyì lọ́dọ̀ Ọlọ́run lẹ́nu tó bá bẹ̀rù Ọlọ́run. Ìwọ tó bá bẹ̀rù Ọlọ́run lọ́la àánú ọmọlàkejì. Ìlú òyò tẹ́tọ́ ọmọ ronú pẹ́lú mi ò tí ì jẹ. Ọlálẹ́kẹ̀mí akẹfẹ́ Búsẹ́rì àbámùtìmọ̀yìn ọmọ ọlámi ní wẹ́ẹ̀tì. Ẹni ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ lára ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ní òsì mọ́. Sọ yẹ kápẹ́ wọn bá orí èèyàn lọ́wọ́ àfa. Àfa. Sáyé tá a fẹ́ mọ kálá yìí nù àfa. Àfa tó yẹ sunkún dọ́dọ̀ rẹ̀ kẹ́kọ̀ọ́ dẹ̀rín. Wọ́n wá ń borí èèyàn lọ́wọ́ àfa. Tẹ́ bá bẹ̀rẹ̀ pé torí kíni yóò ní torí ọ̀la. Orí tí ò wúlò fún lórí tí wọ́n lọ fẹ́ fi ṣẹ́gi ọ̀la dey play àbó ti sẹ́ni. Ọ̀yà wèrè kẹ́yìn ni. Wọ́n wá ń bá odidi èèyàn ní ṣọ́ọ̀ṣì pásítọ̀. Pé pásítọ̀ rí èèyàn mọ́lẹ̀. Tẹ́ bá ní torí kíni pásítọ̀ náà pé torí ọ̀la sáyé ẹ̀sìn tá a ṣe di. Kò wá síbi tá a ti lè bá àmọ́ mẹ̀mọ́ ìfàyàbalẹ̀. Ọ̀dà bí Yorùbá wa ń kírun tí ò kú mọ́sáàsì, tí ń gbàwẹ̀, tí ò sínú, tí ò sínú, tí ò sínú, tí ò sínú, tí ń gbàwẹ̀, tí ń gbàwẹ̀, tọ́jà àbójókòó mọ́sáàsì, àwọn ń borí èèyàn lọ́wọ́ ẹ̀, wọ́n wá ń bá pé èèyàn lọ́wọ́ ẹ̀, wọ́n wá rí pọ̀ ní pààyàn lẹ́kúnjayé, wọ́n wá ń bá ń di jìbìtì. Ẹjọ́ ṣé mùsùlùmí ní sáfà ni? Tí ẹ bá jẹ́ pásítọ̀ ti pé lórúkọ Jésù bàbá o, Olúwa di ọmọ rẹ mú, tí làágùn tó gùn bọ́lá rẹ̀, tí dẹ̀ ń pààyàn lẹ́kún jayé, tí ẹ bó didi èèyàn nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ tí ń rì mọ́lẹ̀, ṣé Kìrìsìtẹ́nì nìyẹn?
Àwa rí ẹnìkan tọ́lọ́ ń dìmú tó dẹ̀ ń ṣàánú tọmọdé tàgbà. Àwọn dìdìrín kan jẹ́ sọ pé Àgbàlá Gabriel sọ ló lówó tí ń fún yẹ, wèrè ń sẹ́yìn ni, ẹ̀yà wèrè ni. Ẹ bá dírẹ́dì ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà, ìwọ náà bóde kó ní káwọn èèyàn dáwó fún ọ, kó ọ̀pọ̀ fẹ́ ṣàánú èyí tó bá rí gbà. Ìmísí Ọlọ́run ti ń bẹ lára rẹ̀ láyé fi dojú oore kọ́. Ìmísí Ọlọ́run ní ń bẹ lára Àgbàlá Gabriel. Yóò pé ayé ẹ̀yàn ìyá yìí ó ní diabetes, ẹnìkan yìí ike yọ lẹ́yìn ẹ̀, gbogbo tá a nídìí lẹ́ni 10 million online, ayé ó sì dájọ́ fún ẹ̀yin wèrè kan wá sọ pé sóun ló lówó, ṣe bá bá tiẹ̀ ló lówó àbí yẹ ló lówó. Ìwọ náà bóde, ṣé bó o ní tẹ́lẹ̀ sọ́bẹ̀ kan, ìwọ náà tẹ́lẹ̀ síra rẹ lójú kó àwọn aṣọ yìí kó o ní ìdí 500,000 bóyá ọ̀rẹ́ ní fún ọ. Aláwọ̀ dúdú ẹ sáré ibi tó ga báyìí, ẹ wà lọ lọ mẹ́sìn nítorí jìbìtì, nítorí àbòsí, nítorí ìkà, nítorí inú níbí ni. Ẹ wo ó kálukú ti gbọ́n, àṣírí yìí ti tú, ànálẹ̀ rí yẹn ṣe tọ́jà pé ní bá ti fẹ́ bá tiẹ̀ jẹ́, ẹ lọ́pọ̀ mẹ́sìn ni kẹ́ ẹ lè ráàyè bá tiẹ̀ jẹ́ kọ́ jẹ́ mọ́ lákòdínùkún wàlíyà díìnì ìtọ́nà bá ẹ̀rọ ọlọ́run sẹ̀sìn ẹ kí n ṣe tèmi táǹfààní ká wúlò fúnra wa bá dé ká ṣàǹfààní fúnra wa. Mo bank, Mobi bank, mẹ́sẹ̀gì yín ò yé mi o. Àyùbá ojú ti tì wọ́n. A ní ẹ jẹ́ ká ní ìfẹ́ ara wa. Ansẹ̀tì tá ń lò yìí àtàfà àtọmọ kéwú jẹ́mọ́, àwọn tí wọ́n ṣe wọn kírun wọn lọ ṣọ́ọ̀ṣì. Àwọn tí wọ́n ṣe ansẹ̀tì wọn kírun wọn lọ ṣọ́ọ̀ṣì. Wọn kírun wọn lọ ṣọ́ọ̀ṣì. Kí wọ́n tẹ̀lé sí ọkẹ́. Okay, 3310, thank you jàre. Ẹ̀ta ẹ̀yin náà tẹ̀lé ọkẹ́ ẹ̀yin sójú kó o béèrè 50,000 péré, bọ́yọ̀ rẹ̀ ní fún ọ 50,000 péré béèrè ẹ̀. Ọlọ́run kò wọlé àkọlé àlùkùránì, Ọlọ́run ní faburú sẹ́ni kankan ló wa. Ọlá abọ́lọ̀ ṣe tó lú ọlá rẹ̀. Ọlá masha Allah la quwwata. Ọlá masha Allah la quwwata. Ọlá masha Allah la quwwata. Ilà bílà àlẹ́ ilà sin. Ọlá masha Allah la quwwata. Ilà gbogbo ẹ̀yin aláàánú. Mo kí ìyàwó ìyálájẹ́. Àwọn olóríire kan wọ́n rán ìyálájẹ́ sí mi. Èmi ò wí mi sábì sólóore. Bẹ́ẹ̀ ni àti bọ̀tà alábòsí ò lè dà. Ìyálájẹ́ àbúrò ní sẹ́yìn o. Àwọn tí wọ́n rán ìyálájẹ́ sí mi, ìyálájẹ́ ti jíṣẹ́ o. Wọ́n ní kí ìyálájẹ́ ó bùn mí ní 50,000 naira. That is wonderful. Wàláhì ìyá yẹn dẹ̀ jíṣẹ́. Wọ́n pè mí. Ọlọ́ba mi sẹ́yìn lẹ́sàn olóore o. Mọ́dà ìlàmú. Ẹ̀fọ́ tọrọ ẹ̀fọ́ akọ́bọ̀ yìí. Wàláhì tàláhì. Súnmọ́ bí láìlẹ̀dí láìláìlá kò sínú plan mi. Ní mi fi lé dá sọ́bù ni mo fi ń wí. Ni mo fi ń wí. Ọlọ́mọdé dààmú sí wa. Ọlá abọ́lọ̀ ń ṣe tó nú ọlá rẹ̀. Ọlá abọ́lọ̀ ń ṣe tó nú agbára rẹ̀. Ọlá masha Allah la quwwata illa billah. Bákan náà, ètò lórí ọ̀rọ̀ mọ́sálásí wa, àwọn ìkéde tí ẹ̀ sanwó fún, ìwọ tó bá nídìí ilẹ̀ torí tọ́lá ìtàn nígbà Muhammad, gbìyànjú kó jẹ àjẹsẹ́kù o. Àwọn ilẹ̀ tí ò má bòsí dání, wàláì tí ò mú àbòsí dání, tó o bá nídìí ilẹ̀, sọ̀rọ̀ mi yé, pẹ̀lú ògo tọlọ́hun, àǹfààní wà fún sẹ́díẹ̀díẹ̀ 2 million ní Lẹ́kí, Ogun State, ní Ìjẹ̀bú. Àǹfààní wà fún sẹ́díẹ̀díẹ̀, o lè sanwó lẹ́ẹ̀mẹ́ta tí o bá ti ní ju àárín olóṣù 3 lọ.
Hi guys, Diaspora City Epe is still selling fast. And guess what?
Má gbọ́.
Here's the face of Idunu Homes and Properties.
No place like home. Àjò lè dàbí ilé.
Yes.
At all.
Tẹ́yìn bá rìnrìn àjò, èèyàn ní láti wálé. Tẹ́yìn bá dẹ̀ fẹ́ wálé náà, ó ní láti dé síbi tó tutù. Ẹ̀wá àbí nígbà tá a lọ ṣiṣẹ́ iṣẹ́ iṣẹ́ tá a tún wá dé sílé.
Àgbàlá Gabriel ní sọ̀rọ̀ yẹn o.
So irú àdúgbò yìí, this kind of community, this kind of area is very good. Ó dẹ̀ wà peaceful fún ẹ̀yin tẹ́ ẹ ti rìnrìn àjò lọ, ẹ̀yin ọmọ Nàìjà àtẹ̀yin tẹ́ ẹ ṣe ọmọ Nàìjà gan. So tẹ́ ẹ ti rìnrìn àjò lọ tí ẹ fẹ́ kọ́lé sí Nàìjíríà, pàápàá sí ìlú Èkó. Óò kí lẹ tí wọ́n káàkiri? Come to Ẹ̀pẹ́, Àjẹbọ, Àjẹbọ.
Ajebo.
Ẹ̀pẹ́ Ajébọ̀,
Diaspora City ló wà bẹ́ẹ̀. Àgbàlá Gabriel ti endorse ẹ̀. Àgbàlá Gabriel ti endorse ẹ̀. So Ìdùnnú Homes and Properties, àwọn ni wọ́n nílẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ní acres tó báwọn yẹn ti ń rà o. Wọ́n dẹ̀ ti fẹ́ mú tán gan.
àwọn èèyàn ti ń rà rẹpẹtẹ.
Electricity supply, then omi yẹn,
Water supply.
so water supply ó wà ń bẹ̀. Àwa dẹ̀ tó fọwọ́ ẹ̀ sọ̀yà kò wọ́n. Ṣé ká sọ yìí ẹ̀?
Ẹ má jẹ àwọn tán.
Ká má jà wọ́n tán, ó dà ọ̀dà yín tẹ́ fẹ́ mọ iye ẹ̀.
Ẹ má jẹ àwọn tán.
So ẹ máa lọ sórí DM nọ́mbà tẹ́ ń wò yẹn. So ẹ rí ànúgbà. Èyí náà wá ní ilẹ̀ kan tàbí méjì ń bẹ̀. Very very peaceful.
Ó béèrè pé báwo ló ṣe fẹ́ rí àdírẹ́sì díẹ̀ mú nọ́mbà yẹn rèé. Kàn sáwọn àjọ yìí, àwọn nọ́mbà tí ń bẹ lára tó ń wò yẹn, Inshallah Rahman, pẹ̀lú ògo tọlọ́hun, bẹ́yẹn nídìí ẹ̀ka bó nídìí plot, àwọn eléyìí wọ́n fi ara dé yẹn. Ọgbọ́n mi yé, àtẹ̀ní jogún ọkọ̀, ọmọ ní jogún ilé o. Bí yẹn bá ń gun ọkọ̀ 300 million kò tí ì sínú oríire. Bọ́jú yàrá kẹwọ́n náà gbìyànjú kò ní. Ọlọ́run ṣe nírọ̀rùn fẹ́ ní kọ̀ọ̀kan wa, yóò dẹ̀ bò wá láṣìírí. Lórí ètò mọ́ṣáláṣí wa, a kí àwọn tí wọ́n ń nawọ́ sí Ọlọ́run o, Ọlọ́run ní fi ń sílẹ̀. Bákan náà, ìkúnlọ́wọ́ lórí ilé Ọlọ́run, ìkúnlọ́wọ́ lórí ilé Ọlọ́run. Lèyìn fi kìsù sáàtì mi sáàtì. Allahu Akbar. Àkáǹtì nọ́mbà náà láti sẹ́ẹ̀dì ń. Ògúntàlámà, God bless you sir. Àbúrò ní sẹ́yìn. First Bank account 3038980867. Account number wa nìyẹn. Mo kí bàbá mi Démọ́lá Tamọ́lá, Démọ́lá Tamọ́lá, bàbá àlùbáríkà, Ọlọ́run ní faburú sẹ́yìn o. Ara àwọn aládùúgbò tí Ọlọ́run lára wa nu. Démọ́lá Tamọ́lá, ọlọ́mọra yín láre bá ń fi lọ́kàn balẹ̀. Àgbáyé ọlọ́mọ pè ní tìyà. Ara àwọn tí ẹ nífẹ̀ẹ́ òdodo nu. Ara àwọn tí ẹ nífẹ̀ẹ́ òdodo nu. Account number yẹn lẹ́ ń wò yẹn. First Bank account 3038980867. Abẹ́kọ́lọ́ ọba ní blaster mọ́sáàsì yẹn. Ẹ̀yin náà lẹ́kàn adẹ̀sọ́gẹ́tì yẹ.
Olúṣọlá Yusuf, ẹnì kẹ́kọ̀ọ́ ra màálù fún mi o. Mrs. Olúṣọlá, ẹnì kẹ́kọ̀ọ́ tí ra màálù fún mi. Kọ́dà wá jẹ́ ẹni tí ó ra màálù bùn mi. Kọ́dà jẹ́ ẹni tí ó ra mọ́tò bùn mi. Mo ní Jeep Highlander ọ̀sàrà tí mo ń gùn. Mo ní di Corolla. Corolla. Mo ṣe correction fún Olúṣọlá ni o. Torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ sóòtú Olúṣọlá ń ṣe. Thank you sir, àkáǹtì yẹn rè sà. Mo rí ọ̀pọ̀lọpọ̀ sóò tí Olúṣọlá ń ṣe. Tó bá náà ti ṣe sóò báyìí, àfọ oníláwà nìyẹn tí ó ra màlúù fún. Wọ́n è ra màlúù fún mi. Èyí tí wọ́n rà fún mi ju màlúù lọ. Wọ́n bá ń kọ́ ní Ọlọ́run. Ìyẹn ni ẹ máa bá ń wí. Mrs. Olúṣọlá Yusuf, àbúrò ní sí ẹ fún mi ọlọ́àpẹ̀lẹ̀ Al-Qur'an. Wọ́n è tí ì ra màlúù. Oríire tí ń bẹ nú ayé mi kọjá màlúù. Wọ́n bá mi kọ́ mọ́sáàsì, wọ́n dẹ̀ kàn, wọ́n so ilẹ̀kùn ẹ̀, wọ́n wá tún fẹ́ bá mi blast ẹ̀ báyìí, á dẹ̀ ṣe wíńdò rẹ̀. Mrs. Olúṣọlá Yusuf yẹn ni ọmọ bá mi wí. 300,000 tá ń pariwo, I say my wife he dance me, ìyàwó mi gẹ́gẹ́, Ajíbíkẹ́ Àbẹ̀ní, òun ló sẹ́ni 300,000 nígbà tá a fẹ́ ra igi mọ́sáàsì. Òun ló sẹ́ni 300,000 nígbà tá a fẹ́ ra igi mọ́sáàsì tá a ní di 850,000. Mrs. Fúnmilọ́lá má dẹ̀dàmú sí yàrá láéláé. Mrs. Fúnmilọ́lá owó rẹ̀ nù kí n fẹ́ tó 250,000 lẹ́yìn tó ra bọ́dì páànù mẹ́jọ fún wa. Olúṣọlá Yusufu 300,000 wọ́n èbú fún mi lówó. Ebù tí yẹn bá kápẹ́gbẹ̀ lájẹ ló fẹ́ fún mi ní nǹkan. Àgbẹ̀lẹ̀ ò lè ronú pọ̀ fẹ́ fún mi 500,000. Ah, yọ wà kẹ́ gbòógì ni bóyá bí kò bá ń ra Corolla ọ̀gbọ́n mi yé ọ̀fẹ́ sà. Tẹ́lẹ̀ kẹ́ báyìí mo fẹ́ sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ya wèrè. Torí náà gbogbo ẹ̀yin olóríire abẹ́ blaster mọ́sáàsì yìí kí Mrs. Olúṣọlá Yusuf kó tún lè bá láǹfààní àti bá ń gbé síta. Àkáǹtì nọ́mbà nìyẹn. Ilé Ọlọ́run ni, ilé Ọlọ́run. Àtòtán akàn láàrin oṣù kan, wàláì. Ilé Ọlọ́run, gbogbo tọ́lọ́run bá fún wọn náà, ìwọ náà fi kúnlé Ọlọ́run. Mo fẹ́ ká blaster mọ́sáàsì ká kó gíláàsì ẹ̀ sí pátápátá lóṣù tá a fẹ́ mú yìí. Káwọn olólùfẹ́ mi, káwọn èèyàn mi kẹ́lẹ́ tó rí sọ pé wọ́n tún ti bá kọ́ mọ́sálásí o, wọ́n ti bá rẹ̀ o, wọ́n ti bá kó gíláàsì sí o, wọ́n ti kó táìsì sí o, wọ́n ti. Nàìjíríà bọ́jà pọlítísà náà ni bẹ́ẹ̀ni kan bá jẹ́ mùsùlùmí tí ń díje, ara wọn wèrè kan wọ́n mọ̀ pé ẹ má dìbò fún mùsùlùmí o, Kìrìsìtẹ́nì ẹ dìbò fún o. Bẹ́ẹ̀ni kan bá jẹ́ Kìrìsìtẹ́nì tí ń díje, àtúrà àwọn wèrè kan kì í ṣe mùsùlùmí, àlẹ́ dìbò fún Kìrìsìtẹ́nì. Kí lẹ̀ ń bá kiri? Kí ni sọ̀rọ̀ yín? Ṣebí gbogbo alájọ kẹnu alukurian Olúwa ní ìrìn ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, innaka la tahdi man ahbabta walakinna Allah yahdi man yasha. Olúwa ní ìrìn ànábì, ó lè pẹ́ kẹ́nìkan fagídí di mùsùlùmí o. Ẹni Ọlọ́run bá fẹ́ sọ di mùsùlùmí fúnra Ọlọ́run ní ọ̀sọ́dà. Àyà Kùránì sẹ́bẹ̀ ká kí lẹ́ wàá yẹ wèrè torí ẹnìkan sí? Ẹ fẹ́ pè é sójú àná ẹ̀sìn gẹ, ọmọlúwàbí sọnù láàrin yín, lára yín. Ẹ fẹ́ fún ewúrẹ́ ló jẹ, ẹ mú kùmọ̀ dání. Ṣé ewúrẹ́ wàá ya wèrè ni? Olóògbé ìgbàdo dání, ọ fẹ́ fún ẹdìẹ, o tún kú ẹdìẹ lóṣooṣù ọwọ́. Ọwọ́ á ní kò dùn kọ́ jẹ́ gbàdo. Sọ̀wọ́n ó ponú bíi tiẹ̀? Sọ́ponú bíi tiẹ̀? Torí náà ojú òní tì wá. Ẹjọ́ gbogbo ẹ̀yin olóríire, Mo fẹ́ ká blasta mọ́sáàsì, ká ṣe wíńdò rẹ̀ pátápátá pátápátá. Àkáǹtì nọ́mbà lẹ́ ń wò yẹn. Mo fẹ́ kẹ́ bá ń ju àwọn ọ̀tá mi lójú. Mo fẹ́ kẹ́ ẹ ju àwọn ọ̀tá lójú. Kódà ó wù mí ká gbọ́ owó tá a fẹ́ fi blasta mọ́sáàsì ń ká rí gbàtà pátápátá lálẹ́ yìí. Ẹ̀yin olóríire pọ̀ láàyè yìí. Ọlọ́run ní kẹ́ ẹ fún, kì í ṣèmi. Ẹ yá Ọlọ́run ni. Àlùkùránì Olúwa náà ti ní mọ́sálẹ̀.